Aláàfin ìlú Ọ̀yọ́, Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, ó mà ti sọ̀rọ̀ pẹ̀lú bí awuyewuye bó ṣe ń lọ nígboro lórí ìjà àgbà tó wà láàrin òun àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, tí Aláàfin tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń retí ọ̀rọ̀ tó fẹ́ sọ tó sì ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ mọ̀ sí pé lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà nù ẹ̀ yìí ni ariwo ńlá mà sọ káàkiri ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà nígbà tí Aláàfin Ọ̀yọ́ tó fi àtẹ̀jáde síta láti sọ̀kò ọ̀rọ̀ lu Ọọ̀ni Ilé-Ifẹ̀ wípé bó ṣe fún gbajúgbajà oníṣòwò ọmọ bíbí ìlú Ìbàdàn ni Olóyè Jibril Dọ̀tun Sànúsí, bó ṣe fún olóyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá, ó ní kọjá agbára Ọọ̀ni àti bọ́ọ̀ni ti kọjá àyà rẹ̀, nítorí pé kò sí ọba kan nílẹ̀ Yorùbá tó lè fún èèyàn ní oyè kọjá ìlú ẹ̀. Ó ní Aláàfin Ọ̀yọ́ nìkan ló lè fi èèyàn joyè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ní ètí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ṣe yìí tó fi Dọ̀tun Sànúsí joyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá, ó lè ti kọjá agbára Ọọ̀ni nítorí pé kò lágbára kọjá Ilé-Ifẹ̀, kò sì lè fi èèyàn joyè kọjá ìlú Ilé-Ifẹ̀. Odidi ọjọ́ 2 péré èyí tó ti kọjá báyìí ìní Aláàfin Ọ̀yọ́ lòun fún Ọọ̀ni láti fi gba oyè náà kúrò lọ́wọ́ Dọ̀tun, bíbẹ̀ kọ́ ó ní kó fara mọ́ nǹkan tí ojú ẹ̀ tó máa rí. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ yìí, ọjọ́ 2 tí Aláàfin fún Ọọ̀ni ti kọjá tí ò sì tí ì gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ yìí, ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí kábíyèsí fi síta lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà yìí, èyí tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, ìní kábíyèsí ti sọ̀rọ̀ lórí ìjà àgbà tó ń lọ náà wípé òun ò bá ẹnikẹ́ni jà o. Aláàfin Ọ̀yọ́ ní àti Ọọ̀ni àti gbogbo ọba kan ní ilẹ̀ Yorùbá, ní Nàìjíríà ní tàbí nílẹ̀ adúláwọ̀ tàbí káàkiri àgbáyé, ó ní kò sí ìjà àgbà kankan tàbí ìjà kékeré kan bó ti wù kó mọ láàrin wọn àti ọba kankan. Aláàfin ní tóun ṣe ni láti dáàbò bo àṣà ìṣe ilẹ̀ Yorùbá. Onígbà tóun yóò jẹ ọba, òun ti búra ní ìpẹ̀bí lọ́dọ̀ àwọn orílẹ̀ rẹ̀ pé gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá ìnà yóò máa gbéga, àti wípé òun kò nítorí owó tàbí ẹ̀bùn kan kó ń dalẹ̀ ilẹ̀ Yorùbá àti ìlú Ọ̀yọ́ tó ń jọba lé lórí. Ó ní eléyìí gan ìlú fa ìgbésẹ̀ tó ń gbé tí kìí ṣe pé òun bá ẹnikẹ́ni jà. Aláàfin Ọ̀yọ́ wá jẹ́ kó dìímọ̀ pé kò rújú rárá wípé Aláàfin ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ó ní Odùduwà, ó ní bàbá gbogbo Yorùbá, ó lọ́mọ nǹkan ṣoṣo ní Odùduwà bí tí í ṣe Ọ̀kànbí. Ọlọ́kànbí wá bí ọmọ méje, èyí tí Ọ̀rànmíyàn tí ó jẹ́ Aláàfin tó wà nú ẹ̀ àti àwọn bíi Onípópó, Oníbìní, àwọn bíi oní ọba Ìlá Ọ̀ràngún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Aláké bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní làwọn jọ jẹ́ ọmọ bàbá. Ó ní gbogbo àwọn eléyìí ní àwọn jẹ́ ojúlówó ọmọ Oòduà, ṣùgbọ́n tó ní òun Ọ̀rànmíyàn ìyẹn Aláàfin, ó ní òun gan ni aṣojú àwọn òrìṣà bíi Ṣàngó àti Ifá lórí ilẹ̀ ayé, tó sì lè fi hàn pé Ṣàngó ìyẹn Aláàfin Ọ̀yọ́ gan ìlú lágbára jù ní gbogbo ọba nílẹ̀ Yorùbá. Ó tún wá ní nígbà táwọn òyìnbó Bìrìtìkó tó kó orílẹ̀-èdè Nàìjíríà lẹ́rú tán dé, ó ní nítorí pé àwọn ọba wa fẹ́ fìyàn ṣe olórí, wọ́n máa ń wo ìdílé ẹni tó jẹ́ olórí láti fi jọba ni. Wọ́n náà mọ̀ pé Aláàfin gangan ojúlówó ọmọ Odùduwà iná fi ṣe olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, tó sì ní eléyìí fi hàn pé kò rújú rárá, Aláàfin ìní olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá.